إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tó dáyé tó sì gbétò bá ṣe lo ayé kalẹ̀ sínú rẹ̀. Ètò tọ́lọ́run wá gbé kalẹ̀ yìí, ètò tá a fi gbádùn ayé tí a bá tẹ̀lé rẹ̀ ni. Ọba tó gbétò yìí kalẹ̀ ní ètò tá a fi gbádùn ayé, ọba náà la kí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa yìí. A fà fún Ọlọ́run ọba náà lọ́pẹ́, a fún un lógo. Òun náà lọ́ba àná, òun náà lọ́ba òní, ilẹ̀ ọ̀la tí ò tí ì mọ́, kò sẹ́nìkan tó fẹ́ pàṣẹ rẹ̀ tó ju Ọlọ́run ọba náà lọ. Bẹ́ẹ̀ sì ni àná tá a wí tó já sí pé òun náà ní ń pàṣẹ rẹ̀. Ó gbé ètò kalẹ̀ fún wọn báwọn náà ó ṣe lo àná tí àná fi dá fáwọn ẹni tó lo àná. Èní yìí náà ó tún gbé ètò kalẹ̀ fáwa náà tá ń jẹ́ èrò tòní. Bá a bá sì tẹ̀lé ń tọ́lọ́hun gbé kalẹ̀ ní ìlànà fún wa, a máa gbádùn ayé. Bákan náà ọ̀la tí ń bọ̀ tá àti mọ ẹni àwọn ẹni tí ó lò ó, Ọlọ́run náà ti tún gbé tò tọ̀la náà kalẹ̀ fáwọn tí ó lò ọ̀la. Kábíyèsí Ọlọ́run, a máa kí Ọlọ́run náà. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run ọba tó ní ètò ayé, tó ní ètò ọ̀run, a wá kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́ni tí fi ń tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì náà, tọ́lọ́run bá fi ètò ayé fi rán, tánàbí sì gba ètò náà wá tó sì wá fi jíṣẹ́ fáyé. Ẹni bá wá tẹ̀lé ìlànà ànábì lérí ètò yìí yóò gbádùn ayé, yóò gbádùn ayé, àwọn ọmọ rẹ̀ yóò gbádùn ayé, gbogbo àwọn títún ń bẹ ní àyíká rẹ̀ wọ́n ó jọ gbádùn ayé. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bá ànábì náà. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run ta tọrọ fún ànábì yìí kó bá wa máa kan gbogbo àwọn ará ilé ànábì àtàwọn sàábé tí wọ́n bá ànábì lògbà, fi wá lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ fi á kan gbogbo àwọn tábìyìn àtàwọn tábìyìn tábìyìn títí títí fi wá kan àwọn tí wọ́n jẹ́ akọ́nilẹ́kọ̀ọ́ láwọn bàbá wa, láwọn ìyá wa, láwọn ọ̀gá wa tí wọ́n ti lo ayé tí wọ́n ti lọ. Kí Ọlọ́run dákun mọ́sẹ̀ bá wa kẹ́ àwọn náà, mọ́sẹ̀ bá wa gẹ̀ wọ́n, mọ́sẹ̀ bá wa yọ̀sáàbọ̀ wọn.
Ìkẹ́ tí wọ́n mọ̀ rí nínú sàárè tí wọ́n fi mọ̀ ipá wọn rí gbádùn, Ọlọ́run dákun jẹ́ bá yọ̀ǹda rẹ̀ fún wọn. Lẹ́yìn wágbà náà, a kí àwọn ẹni tí wọ́n dáwọ́ ètò yìí ńlẹ̀, tí wọ́n ń jẹ́ ẹni tí ń dáwó sórí ètò yìí tọ̀sán tòru, tí wáàsí tí ò fi súni níbi gbígbọ́, tí wáàsí ò fi súni níbi ṣíṣe. Àwọn ẹnìkan ní ń dáwó lẹ̀, làwọn tí wọ́n ń ṣe wáàsí náà fi wá ń ṣe. Lẹ́yìn tẹ́ ń bẹ́ ńlé náà fi ń láǹfààní àti máa ṣí tẹlifíṣàn yín láti máa wo wáàsí ní ìgbàkú, ní gbogbo ìgbà, láàárọ̀ ni, lọ́sàn ni, lóru ni. Ta làwọn ẹni tọ̀hún náà? Làwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ tí bàbá rẹ̀ bí, tí ìyá rẹ̀ bí, àwọn ọmọ rẹ̀ tí wọ́n fi ire fi tọ́ wọn, táwọn náà tún padà gbẹ̀kọ́ rẹ̀ lára ẹni tó fi oore fi tọ́ wọn. Náà ni àwọn bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe. Àwọn ọmọ wọ̀nyí, gbogbo wọn náà ni wọ́n jọ ń gbárùkù ti ṣe Ọlọ́run tọ̀sán tòru, ni wọ́n jọ ń da owó wọn sórí ètò yìí. Wọ́n á lọ wá owó wọn, wọ́n á sì wá dà pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹ máa fi gbọ́ wáàsí ńlé, ẹ̀yin àfáà, ẹ̀yin ẹ máa ka tírà, ẹ máa wá fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ wọ̀nyí, bá a bá ní adárúkọ gbogbo wọn, àkókò ó lọ. Àmọ́ bá bá dárúkọ èèyàn méjì mẹ́ta nínú wọn, àwọn méjì mẹ́ta yìí náà ní ti ń tọ́ka gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá wa yìí. Ẹni alákọ̀ọ́kọ́ wọn tí a rántí dárúkọ náà ni Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe. Ẹni tí làákàyè wa tún rántí nínú wọn náà ni Yakub Seifu Saka Àríkọ́ṣe. Ẹni tí làákàyè wa tún rántí ní ẹlẹ́ẹ̀kẹta náà ni Musa Seifu Saka Àríkọ́ṣe. Fi wá kan gbogbo àpapọ̀ àwọn ọmọ náà látòkè délẹ̀ ni wọ́n jọ ń gbéṣẹ́ Ọlọ́run ọba yìí lọ́wọ́. Kí Ọlọ́run dákun, báwa ṣe ń kí wọn yìí, Ọlọ́run bá wa kí wọn ju báwa ṣe ń kí wọn lọ. Ẹ̀yin náà tẹ́ ń bẹ́ ńlé tẹ́ ń wétò yìí, gbogbo ọpẹ́ tẹ́yìn náà ẹ bá máa dú fáwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe yìí, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn ju bẹ́yìn ẹ̀ ṣe dúpẹ́ fún wọn lọ. Wala hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn àfá, àwọn àfá, àwọn àfá tí wọ́n ń ka tí àtọ̀sán tòru, tí wọ́n á fi ń jíṣẹ́ Ọlọ́run láyé yìí, àwọn dàkátírà, àwọn dòktór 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 tí wọ́n ń gorí afẹ́fẹ́ láyé yìí, a kí wọn pẹ̀lú iṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe. Àwọn tó tún tẹ̀lé wọn níbi mímọ̀, àtàwọn tó tún tẹ̀lé wọn níbi mímọ̀, àti àwọn tó tún tẹ̀lé wọn kó tó wá kan àwa kéékèèké wọn yìí. Kí Ọlọ́run dákun, gbogbo wa pátápátá la kíra wa kú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ó mọ fún wa ní àlàáfíà tá a fi máa wá jíṣẹ́ yìí ní gbogbo ìgbà. Lẹ́yìn wá gbà náà, wá kí olùdarí iléeṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ tí ń jẹ́ bàbá wa Abdulrahim Shitu Thani, tí wọ́n ń fi làákàyè wọn fi tukọ̀ iléeṣẹ́ yìí. Ìgbà ọ̀sẹ̀ tá a lò kọjá o, nǹkan báyìí la ṣe nú ẹ̀. Ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí o, nǹkan báyìí, program báyìí, program báyìí, program báyìí ló yẹ ká ṣe ń bẹ̀. Àwọn ní fi làákàyè wọn tó, àwọn ní fi làákàyè wọn yiri rẹ̀ wò wípé a ti ṣe léyìí, èyí ló gbọ́dọ̀ kàn, a ti ṣe léyìí, èyí ló gbọ́dọ̀ tún kàn, àfá báyìí ti wá, àfá báyìí ló gbọ́dọ̀ tún kàn. Bàbá wa Dr. Abdulrahim, Ọlọ́run dákun ṣe bá dúró tí wọ́n tọ̀sán tòru. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tó kọ́ àwa náà lẹ́kọ̀ọ́ tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run jẹ́ káyé mọ́ dá fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwọn tó ti lọ alkiyama, bẹ̀rẹ̀ látọ̀rí àwọn bàbá wa Sheikh Shitu Thani Àkàndé, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ bàbá, mọ́sà bá wa gẹ̀ wọ́n, mọ́sà bá wa ṣekú wọn nísinmi.
La hawla wala quwwata illa billah. Bákan náà, bàbá wa tí ń jẹ́ Dr. Abdulhamid Shitu Thani, tí wọ́n jẹ́ mudiru markazi tòní nílùú Sàkété lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run dákun, má ṣe bá wa dúró tí àwọn náà, gbogbo ẹ̀mí àtàláfíà ara, má ṣe bá wa yọ̀ǹda rẹ̀ fáwọn náà. Tó lẹ́yìn ìgbà tá a ti kí àwọn ẹni tó yẹ ká kí, tọ́píkì wa lónìí tí wọ́n ní kí á sọ̀rọ̀ rẹ̀, tí wọ́n ní ká sọ̀rọ̀ lórí rẹ̀ lónìí náà ni al-israfu wat-tabdhiru. Kí ni Lárúbá ń pè ní al-israf àti tabdhir? Ìyẹn ní pé ìnákùnà, ìnápa, ìná bùtùlù, ìbowó jẹ́, ìnáwó síbi téèyàn ò ti ní gbọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìnáwó síbi téèyàn ò ti ní gbọpẹ́ kódà lọ́dọ̀ èèyàn ẹgbẹ́ ẹni, ìnáwó síbi téèyàn ò ti ní gbọpẹ́ lọ́dọ̀ àwọn màláíkà tọ́lọ́run ń dà kalẹ̀ sórí tí orí ilẹ̀ náà là ń pè ní al-israfu wat-tabdhir. Tọ́píkì yìí, tọ́píkì kan tó kẹnu pípọ̀ ni, ọ̀rọ̀ tí sì ń bẹ lábẹ́ rẹ̀ ọ̀rọ̀ tó kẹnu pípọ̀ ni. Àkọ́kọ́ náà, wọ́n ní bá a bá sọ̀rọ̀ nípa ń tá ń pè ní ìnákúnà yìí, ká tún ṣàlàyé pé àwọn àyè wo ni ìnákúnà tí máa ṣẹlẹ̀, àwọn ibo ni ìnákúnà tí máa ń sábà rúlẹ̀ jáde, àti pé ìnákúnà ewu wo ní ń bẹ fún. Bá a bá ń sọ pé èèyàn ń ṣe nǹkan nǹkan ọ̀dà, ajá sí pé tí ń ṣe ni ó néwu kan nú tẹnitọ̀hún yóò padà rí tí ò bá tètè ṣíwọ́ bẹ́ẹ̀. Wa uqubatuhuma, bákan náà ìyàwó ní ń bẹ níbi ìnákùnà àti ìnápa àti iná bùtùlù. Alákọ̀ọ́kọ́, ṣe rí Ìsìlámù tí èmi pẹ̀lú rẹ̀ tá ń bẹ nínú rẹ̀ yìí, ẹ̀sìn kan ni tó dáa pípọ̀, ẹ̀sìn kan ni tó yàtọ̀ sí gbogbo àwọn ẹ̀sìn tí ń bẹ láyé. Àwọn ẹ̀sìn tí ń bẹ láyé kí Ìsìlámù tó dé o, àmọ́ ńgbà tí Ìsìlámù dé, gbogbo dáadáa tí ń bẹ nínú Ìsìlámù kò sínú gbogbo ẹ̀sìn tí Ìsìlámù bá láyé. Ìsìlámù wá ń jẹ́ akẹ́yìndé gbẹ̀gbọ́n níbi gbogbo tí ń jẹ́ dáadáa. At-tabzir, al-israf. Kí ni àwọn Lárúbá ń pè ní al-israf, tá ń pè ní ìnákùnà àti tabzir? Àkọ́kọ́ ní táwọn Lárúbá ń pè ní israf ní pé huwa mujawazatul haddi ayyankan. In tá ń pè ní al-israf ní pé kéèyàn tayọ àlà nínú èyí nǹkan tó lè wù kó jẹ́, kéèyàn ṣe àṣejù nínú nǹkan tó lè wù kó jẹ́ nínú nǹkan téèyàn bá ti fẹ́ ṣe là ń pè ní israf. Àwọn apá kan àwọn àfáà ń sọ pé al-israf wọ́n yọ látara saraf. Intaasi ń pè ní saraf tí wọ́n yọ látara, tí wọ́n yọ israf látara rẹ̀, ó ní huwa tajawuzul haddi fi kulli fi'lin yaf'aluhu al-insan. Inta ń pè ní saraf, tá a yọ israf látara rẹ̀, tá a yọ àṣejù látara rẹ̀, ìtumọ̀ ẹ̀ ní pé òun ni kéèyàn máa ṣe àṣejù lára gbogbo iṣẹ́ tí ọmọ ẹ̀dá èèyàn bá fẹ́ ṣe. Bọ́fẹ́ wa in kana dhalika fil infaq ashhar, bọ́fẹ́ bó tiẹ̀ já sí wípé ìnákùnà bá a ṣe ń gbọ́ yìí nísìn, àwa náà ti mọ̀ yìí pé ọ̀rọ̀ owó ni wọ́n fẹ́ sọ, ìnákùnà níbi owó ni. Lóòótọ́ gbajúmọ̀ ìnákùnà, bàbá ti sọ lẹ́ẹ̀kan náà àti mọ̀ yìí pé ọ̀rọ̀ owó ni, bẹ́ẹ̀ náà ni ó gbajúmọ̀ bẹ́ẹ̀. Àmọ́ tí Lárúbá ń pè ní at-tabdhir, infaqul mal fi ghairi haqqihi. In tí Lárúbá ń pè ní tabdhir, òun ni Kéèyàn náwó síbi tí kìí ṣe àyè rẹ̀, ìnákùná kan túnú. Ìnákùná tàkọ́kọ́ ti israf, òun ni kéèyàn náwó síbi tó yẹ kó náà sí, àmọ́ kéèyàn ṣe àṣejù ń bẹ̀. Tẹ̀bùdír, òun ni kéèyàn wá náwó síbi tí ò tiẹ̀ yẹ rárá àtọ́, kéèyàn sì àmúwọ́ òun kó bà á jẹ́ síbẹ̀. Gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí ìgbọ́, àfáà kan tó ń sọ nọ̀rọ̀ tí ẹ̀hún ní al-israfu tajawuzul haddi fi ma yanbaghi. Ó ní tá ń pè ní ìnákùná, òun náà ní ìkọjá ààyè níbi nǹkan tó tọ́ ipé kéèyàn ṣe, nǹkan tó tọ́ tí Ìsìlámù fọwọ́ sí pé kéèyàn ṣe, kéèyàn wá dédìí nǹkan náà kó wá ṣe é láṣẹ jù, ìsìrọ́fù ni. Wọ́n wá sọ pé àtẹ̀bùdírù, ní tá wá ń pè ní ìnákùná lẹ́lẹ́kejì tá ń pè ní ìnákùná ti tẹ̀bùdír, ó ní huwa sarfu shay'in fi ma la yanbaghi, òun ni ká lọ náwó síbi tí ò tiẹ̀ tọ́ rárá, tí Ìsìlámù ò tiẹ̀ fọwọ́ sí rárá ìpè ká náwó síbẹ̀, ká sì á lọ kówó síbẹ̀, ká lọ bowó rìn jẹ́. Alisrof, ṣe rí ìnákùná tá ń sọ̀rọ̀ rẹ̀ fúnra wa yìí, tí pípọ̀ nínú àwọn èèyàn ò bìkítà fún pé ṣe bẹ́ẹ̀ mi mo náwó mi, in tó bá wù mí mo lè fowó mi ṣe, ibi tó bá sì wù mí mo lè náwó mi sí. Ha, Ọlọ́run tó fún ẹ lówó kò sọ pé kó ná síbi tó wù ẹ́ o, kò sì sọ pé kó ná bó ti ṣe wù ẹ́, kò sọ pé kó ná sí àwọn àyè tó bá wù ọ́. Ó ní àwọn àyè tọ́lọ́run fẹ́ kó náwó sí. Ṣe wá rí ká wá wá ná ìnákúnà yìí, yashmulu umuran idda fi hayatil bashar. Ìnákúnà a máa ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwa èèyàn bá ti ń ṣẹ̀mí, àbí a máa ṣẹlẹ̀ níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ẹ dákun, ìnákùnà a máa ṣẹlẹ̀ níbi àwọn nǹkan kan tó já sí wípé ẹlòmíì lè mọ́mọ̀ yìí pé ìnákùnà ni. Al-israfu fil amwal. Alákọ̀ọ́kọ́, ìnákùnà máa wá níbi owó. Ìwọ bàbá tó náwó lọ́wọ́, tọ́lọ́hun mọ̀ọ́mọ̀ tó ṣà ẹlẹ́ṣà, tó fowó ṣà ẹlẹ́ṣà láàrin ẹbí yín, tọ́lọ́hun fowó ṣà ẹlẹ́ṣà nínú ìlú yín, tọ́lọ́hun wá mọ̀ọ́mọ̀ tó fowó ṣà ẹlẹ́ṣà lórílẹ̀-èdè yín, ǹjọ́ yẹ kó wá náwó náà nínàkúnà? Al-israfu fil amwal, ìnákùnà máa wá níbi owó. Wàsó ìtasọ́rùfù fiha, èèyàn wá ṣowó níṣekúṣe, ṣíṣe owó níṣekúṣe ìnákùnà ni. Àmọ́ ìnákùnà níbi owó wọ́n ní méjì ló pín sí. Gẹ́gẹ́ bá ṣe sọ fún wa pé ìnákùnà a máa wáyé níbi owó, bá ṣe ní wọ́n wáyé níbi owó tó nì náà, ọwọ́ èyí ni ó pín sí méjì níbi ìnákùnà níbi owó. Alákọ̀ọ́kọ́ ń bẹ, israfu fi nafaqa, ká fẹ́ ná owó nísìn, wal infaq, bóyá ó fẹ́ ra nǹkan ni, bóyá ó fẹ́ kọ́lé ni, bóyá in tó lè kọ́ sọ pé ó fẹ́ fowó rẹ̀ rà, ìnákùnà máa wọ̀ ọ́ nígbà míì tẹ́ni tí ń sì ń náwó yìí kò ní fura. Ṣe rí ká ná ìnákùnà níbi owó yìí, wa huwa tabdhiru al-manhiyyu anhu, òun gangan ní Ìsìláàmù kọ̀ ipé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wa mujawazatul hadd, ká wá ná owó náà, ká ná tayọ àlà ibi tó yẹ ká ná dé, láníyàn ìpé mi mo sánà owó mi, bó ṣe wù mí mo lè ná, ẹnìkan kọ́ ló bá mi ṣiṣẹ́ rẹ̀. Ìsìláàmù kọ̀ o.
Hatta fi sadaqa, kódà títí débi wípé o bá fẹ́ ṣe sàárà. Ẹ gbọ́, àti yọ wípé o fẹ́ náwó, o fẹ́ fi ra nǹkan fúnra rẹ, bóyá o fẹ́ fi ra nǹkan sára ni, bóyá o fẹ́ fi ra nǹkan jíjẹ ni, bóyá o fẹ́ fi ra nǹkan wíwọ̀ ni. Ìnákúnà máa wọ̀, bó bá sì wọ̀ ọ́, Ọlọ́run ọba ọkọ̀. Àwọn àfáà wa ń sọ pé ìnákúnà tún máa wá títí a tún máa wá hatta fi sadaqa, kódà títí débi pé ká ṣe sàárà gan, ìnákúnà tún máa wá ń bẹ̀ ńgbà míì. Ọlọ́run bá sì ń pè wá sákìyèsí, nítorí pé Ọlọ́run bá tó dá wa wáyé, tó nè tó bá ṣe lu ayé, ó mọ ohun tó yẹ wá, ó sì mọ ohun tá a ṣe tí ò ní kópa lára bá wa. Ọlọ́run náà ní ń pè wá sákìyèsí yìí o. Ọlọ́run ní wa áti zal qurba haqqa. Gbogbo ẹ̀yin bàbá olówó, gbogbo ẹ̀yin tọ́lọ́run fowó dá lọ́lá, ẹ fún àwọn tó jẹ́ alásùnmọ́ yín, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Àwọn tó jẹ́ mọ̀lẹ́bí yín, tí wọ́n jẹ́ fámílì yín, tí wọ́n jẹ́ èèyàn yín, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Wal miskin, àwọn mẹ̀kúnnù tí ń bẹ ládùúgbò yín, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn nínú owó yín. Wabuna sabil, àwọn ọmọ onírìn àjò, àwọn tí ń lọ ìlú kan tí wọ́n dé ìlú yín tówó tán sí wọn, ẹ fún wọn tí wọ́n bá dọ́dọ̀ yín, tí wọ́n bá tọrọ, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn tọ́lọ́hun ní ó ká sínú owó yín, ẹ yọ fún wọn. Ẹ wo bọ́lọ́hun ti sọ̀rọ̀ o, ó wá ní wala tubadhir tabdhira, ẹ má wá ná ìnákúnà o. Ọlọ́run sámọ̀ yìí pé àṣẹ tọ́lọ́hun pa wá nínú àyà yìí ipe ká fún mọ̀lẹ́bí lówó, ká fún mẹ̀kúnnù lówó, ká fún ọmọ onírìn àjò, ká fún wọn ní owó ńgbà tí a bá rí i pé owó tán sí wọn, tí wọ́n sì ń bẹ nínú ìlú wa, tí wọ́n fẹ́ máa rí ọ̀nà kọjá, tí ò sówó tí wọ́n fẹ́ gbé wọn dé ìlú wọn, Ọlọ́run ní ká fún wọn ní sàárà. Ọlọ́run wá fi ń kún un lẹ́ẹ̀kan náà ìgbé o, àmọ́ bá a ṣe ní ẹ ṣe tó yìí náà fún mọ̀lẹ́bí yín, bá a ṣe ní ẹ ṣe tó yìí náà fáwọn mẹ̀kúnnù, bá a ṣe ní ẹ ṣe tó yìí náà fáwọn ọmọ onírìn àjò àbáwọn ọmọ ilé kéwú àbí gbogbo ibi tí ẹ̀yin náà mọ̀ yìí pé a lè ṣe sàárà sí. La tubadhir tabzira, ẹ má nànà apà ń bẹ̀ o, ẹ má nànà apà, ẹ má nànà ń pé tá ń ṣiṣẹ́ sí mi lọ́wọ́, ẹ má nànà ń pé kò sẹ́nìkan tó lè bí mi. Wàláhì, Ọlọ́run tó bùn ẹ́ lówó tó sì ní o ṣe sàárà, yóò tún padà tún bí ẹ, yóò bí ẹ ibi tó ti rówó ọ̀hún, yóò sì bí ẹ ibi tó náà sí. Innal mubadhirina kanu ikhwana shayatin. Áyà yìí wá ń lọ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, wá ń lọ síbi ìparí. Ó wá níṣẹ́ rí àwọn tí ń ná ìná pà, àwọn tí ń ná ìnákìnà nínú owó, kanu ikhwana shayatin. A rí orúkọ kankan tá a lè fún wọn ju wípé ọmọ ìyá èṣù ni wọn. Àwọn pẹ̀lú àṣetánì ìyá kan náà ló bí wọn. Wa kana shaytanu li rabbihi kafura. Èmi pẹ̀lú yín náà sì ti mọ̀ látijọ́ tó ti pẹ́, látìgbà tí wọ́n ti bí wa, látìgbà tí a ti dàgbà sínú Ìsìlámù yìí ni Alukurani ti ń kì wá ń lọ pé àṣetáni o, aláìmoore ni fún Ọlọ́run ọba. Àṣetáni o, ẹni tó kọtọ Ọlọ́run ọba ńlẹ̀ ní tó lóun ò ṣe tó fi dẹni ẹ̀kọ́. Ṣẹ́ni tó jẹ́ ọkọ̀tọ̀ Ọlọ́run ọba ńlẹ̀ tó lóun ò ṣe tọlọ́run tó dẹni ọkọ̀ tọ́lọ́run kọ̀ ọ́ lẹ̀, ṣé eléyìí nì ló yẹ kí ọmọ wa lọ́jọ́ rẹ̀? Ṣẹ́ni tọ́lọ́run lóun kọ̀ ọ́ lẹ̀, ṣé eléyìí nì ló yẹ kí ọmọ lọ bá ṣe ọ̀rẹ́? Ṣẹ́ni tọ́lọ́run lóun da ọ̀rọ̀ ẹ̀nù, bọ́bá ti dálìkìyàmọ̀ yóò jìyà, gbogbo àwọn tó bá tún padà gba orí ìlànà rẹ̀ wọ́n tún jìyà pẹ̀lú rẹ̀. Ṣerú ẹni bẹ́ẹ̀ ló yẹ kémi pẹ̀lú rẹ̀ ká lọ mú lọ́mọ ọ̀yà, ká lọ mú lọ́rẹ̀ bí? Gbogbo àwa mùsùlùmí tọ́lọ́run bùkún, tọ́lọ́run dá lọ́lá, ẹ má jẹ́ anánàkúnà. Ọlọ́run tó ń sọ fún wa nínú àyà míì léyìí tó tún fi ń pe àwọn àgbẹ̀ sákìyèsí, àwọn àgbẹ̀ tí ń roko, tí ń gbin oko, tí wọ́n ń kó èrè oko lọlé. Ọlọ́run sọ fún àwọn pé wa atu haqqahu yawma hasadi. Ẹ̀yin àgbẹ̀, bá a ṣe ní bàbá olówó kó yọ ẹ̀tọ́ àwọn mẹ̀kúnnù fáwọn mẹ̀kúnnù, ẹ̀yin náà tẹ́ ẹ jágbẹ̀, tá a mọ̀ọ́mọ̀ tá a fi àlùbáríkà sínú nǹkan tẹ́ ẹ gbìn láàrin ọdún kan tí nǹkan náà hù, tẹ́ ẹ rí i ká, Ọlọ́run ní áàtù haqqahu yawma hasadi. Ìjọ tẹ́ ẹ bá ti ń ká nǹkan oko yín, ìjọ náà ni ẹ yọ ẹ̀tọ́ tọlọ́run kó ń bẹ̀, ẹ yọ fáwọn mẹ̀kúnnù tí ń bẹ ládùúgbò yín, ẹ yọ fáwọn mẹ̀kúnnù tí ń bẹ nínú jàmá yín, ẹ yọ fáwọn mẹ̀kúnnù tí ń bẹ lórílẹ̀-èdè yín àtàdúgbò yín. Ìjọ tẹ́ ẹ bá ti ń ká gbàdo lọ lé, ìjọ náà ni ẹ yọ tàwọn mẹ̀kúnnù fún wọn. Wala tusrifu. Bákan náà, bá a ṣe ní ẹ yọ ẹ̀tọ́ àwọn mẹ̀kúnnù, ta ní èèyàn àgbẹ̀kẹ́ yọ ẹ̀tọ́ tiwọn náà fún wọn nínú ẹ̀tọ́ oko tẹ́ ẹ gbìn láàrin ọdún kan nìna. La tusrifu, ẹ má tún ẹ̀yin náà ẹ má kọjá ààyè, ẹ má nànà ápà, ẹ má ṣe sàárà kọjá òdiwọ̀n tá a ní kí ẹ yọ. Òdiwọ̀n tọ́lọ́hun ní kẹ́ yọ, mo rèé pé ìdá kan, ìdá á mú gbogbo nǹkan tá a rí lóko, á pín sọ́nà mẹ́wàá, á gbé ìdá kan ń bẹ̀, á fi ṣe kí ni, á fún bun àwọn mẹ̀kúnnù. Ìdá mẹ́sàn-án tó kù yóò máa jẹ́ àjẹmọ́nú àwa tá a jẹ́ bàbá olóko tá a jágbẹ̀. Òdiwọ̀n tọ́lọ́hun gbé kalẹ̀ yìí, ẹ já dúró lórí ẹ̀, ẹ má jà kọjá ààyè. Ẹ má sọ pé ṣebí mi mo ní àgbàdo mi, ṣebí mi mo ní gbágudá mi, ṣebí mi mo ní iṣu mi, ṣebí mi mo ní gbá, ṣebí mi mo ní àwo, bó ṣe wù mo ṣe lè ṣe. Láà látùsírífù. Ọlọ́run ní ẹ má nànàkúnà, ẹ má kọjá ààyè níbi sàárà nǹkan oko tá a ní kẹ́ ẹ ṣe níjọ́ tí ẹ bá ń ká nǹkan oko yín lọlé. Innahu la yuhibbul musrifin. Nítorí pé Ọlọ́run ọba kò nífẹ̀ẹ́ sí gbogbo àwọn ẹni tí bá ń kọjá ààyè. Nítorí náà, gbogbo àwa mùsùlùmí tá ń bẹ létí ìgbọ́, ẹ dákun, ẹ jẹ́ á dátọ́mì. Bàbá ti dátọ́mì, á tún jọ pàdé insha Allah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀, ṣe rí ọ̀rọ̀ ìnákùnà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam in tún ń pe àkíyèsí àwa tá a láa máa ń ṣe sàárà, àwa tó já sí pé a ṣe sàárà lójú ayé wa, bí a bá tún rí pé ọlọ́jọ́ tó ń sún mọ́, tá rí pé àgbà ń dé ń rẹra, àwa rí pé kò kú sí nǹkan kan tó fẹ́ parí ríre ara yìí ju ikú lọ. Tí ẹ tún máa wá sàsọ́ọ́lẹ̀ yìí pé o tí ń bá tí èmi lágbájá ọmọ lágbájá tí ń bá jáde láyé, ẹ múnú dúkìá mi, ẹ fi ṣe nǹkan báyìí sójú ọ̀nà Ọlọ́run. Ẹ múnú dúkìá mi, ẹ fi ṣe nǹkan báyìí sójú ọ̀nà Ọlọ́run. Ẹ mú dúkìá mi, ẹ fi ṣe nǹkan báyìí sí mọ́sálásí. Ẹ mú dúkìá mi, fi ṣe nǹkan báyìí sílé kéwú. Ẹ̀yin tí ẹ tún máa ń sábà ṣe bẹ́ẹ̀ náà, Islam, Ànábì wa Muhammad ń jẹ́ ọ̀gá wa mùsùlùmí, ó tún pè wá sákìyèsí ń bẹ̀ náà pé ká má nànàkúnà níbi sàárà tá a fẹ́ ṣe sílẹ̀ fi máa lọ́dọ̀ Ọlọ́run. Arákùnrin kan lànábì ń sọ fún yín pé arákùnrin yìí ó fẹ́ sàsọ́ọ́lẹ̀ bí wọ́n ṣe ṣe ogún rẹ̀ tó bá jáde láyé. Ìwọ́n múnú ogún rẹ̀ yìí, ìwọ́n mú pípọ̀ ń bẹ̀ ní tí lọ bí pé kí wọ́n fi ṣe sàárà bóun bá lọ tán. Lànábì wa ń sọ fún yín pé gbogbo ohun tí ìrẹ́ arákùnrin tó bá ṣe ní sàárà sílẹ̀, tó sọ àsọ́ọ̀lẹ̀ rẹ̀ pé kí wọ́n fi ṣe sàárà lẹ́yìn ikú rẹ̀, àthuluthu, dákun má jẹ́ ó kọjá ìdá kan, má jẹ́ ó kọjá ìdá kan nínú ìdá mẹ́ta ogún rẹ̀. Gbogbo ogún rẹ̀ pín sí mẹ́ta. Bọ́ bá mọ̀ yìí pé o fẹ́ sàsọ́ọ́lẹ̀ fáwọn ọmọ àbáwọn ẹbí pé kí wọ́n ṣe sàárà nínú dúkìá rẹ̀ lẹ́yìn ikú rẹ̀, Dọ́gbọ́n fojú pín sọ́nà mẹ́ta, kò mú kan ń bẹ̀, kó sọ yí pé kí wọ́n fi ṣe ti Ọlọ́run bọ́ bá lọ tán. Wà thuluthu kathir. Ẹ̀tún wà ànábì ní kódà ìdá kan ìdá mẹ́ta nìna ti tún pọ̀ jù, ó ti tún pọ̀ jù. Ìyẹn ni pé ká mú nínú dúkìá wa, ká mú nínú ẹ̀, ká fi ṣe sàárà ni, ká sàsọ́ọ́lẹ̀ sílẹ̀ pé ká fi ṣe sàárà lẹ́yìn ikú wa ni. Kì í ṣe ká kó gbogbo ogún, ká sọ yí pé tó mo ti ń lọ o, èmi mo ṣiṣẹ́ mi, nígbà tí mo sì ń ṣiṣẹ́ mi, mi ò rẹ́ nìkan, mi ò rẹ́ bí, mi ò rọ́mọ kan, mi ò rárá, mi ò rọ́rẹ̀ẹ́. Tó bí n bá ti wá lọ o, ẹ kó gbogbo dúkìá mi pátá látòkè délẹ̀, ẹ kó ó dìdí iṣẹ́ Ọlọ́run. Láà, Ìsìlámù kò pa wá láṣẹ bẹ́ẹ̀. Nígbà tí ànábì wá fẹ́ padà parí ọ̀rọ̀ fún arákùnrin tánàbì ń sọ fún yín pé kó pín ogún rẹ̀ sí ọ̀nà mẹ́ta, tó bá mọ̀ yí pé òun fẹ́ sàsọ́ọ́lẹ̀ yí pé kí wọ́n fi ogún tòun fi ṣe sàárà, kó pín sọ́nà mẹ́ta, kó wá múdà kan ń bẹ̀ kó sàsọ́ọ́lẹ̀ kí wọ́n fi ṣe sàárà, kódà ìdá kan nínú ìdá mẹ́ta nìna ti tún pọ̀ jù. Ànábì wá fẹ́ padà parí ọ̀rọ̀ fún yín pé ànábì ní la antazara warasataka agniya, ọmọ ìyá mi nírẹ̀ mùsùlùmí, kó o fi àwọn tó fẹ́ jogún rẹ nínú àwọn ọmọ rẹ, kó o fi wọ́n sáyé lẹ́ni tí ó padà di ọlọ́rọ̀ látara ogún tó bá fi ń lẹ̀ fún wọn. La antazara warasataka agniya, kó o fàwọn ẹbí rẹ ńlẹ̀ lẹ́ni tí ó padà rọrọ̀, lẹ́ni tí ó padà ríṣe nínú ogún rẹ lẹ́yìn ikú rẹ. Khairun min antazarahum, olóore fún ẹ ju wípé kó o fi wọ́n lẹ̀ ní alatan, kó o fi wọ́n lẹ̀ ní olóṣì, yatakafafuna nasa, lẹ́ni tí ó máa tọrọ báárà kiri lẹ́yìn ikú rẹ lọ. Ah, Allahu akbar. Ẹ wo bá nàbí ṣe sọ̀rọ̀. Ànábì ń sọ fẹ́ni tí ń sàsọ́lẹ̀ yìí pé kí wọ́n fi dúkìá tóun kí wọ́n fi ṣe sàárà, lẹ́yìn ìgbà tánàbí sọ fún yín pé ìdá mẹ́ta nínú ogún rẹ̀ ní kó mú kó sàsọ́lẹ̀ sórí ẹ̀, kọ́dà ìdá mẹ́ta ní tún pọ̀ jù. Nígbà ànábì fẹ́ padà parí ọ̀rọ̀ yìí, ó ní kó fi àwọn ọmọ rẹ̀ ńlẹ̀, kó fi àwọn fámìlì rẹ̀ ńlẹ̀, kí wọ́n di ọlọ́rọ̀ lára dúkìá tó o bá fi lẹ̀ fún wọn, kí wọ́n padà rí ṣe lára dúkìá tó o bá fi lẹ̀ fún wọn, kí wọ́n padà di ẹni tí ó padà rí ọwọ́ fi họrí lẹ́yìn ikú rẹ̀ dára dúkìá tó o bá fi lẹ̀ fún wọn. Ó dáa ju kó o fi wọ́n lẹ̀ ní olòṣì, kó o fi wọ́n lẹ̀ lóní báárà tí wọ́n máa tọrọ báárà lọ́dọ̀ àwọn èèyàn lẹ́yìn ikú rẹ̀ lọ. Ń já sí wípé kí ni Ìsìlámù ń sọ fún bàbá olówó tí ń sàsọ́ọ́lẹ̀ fáwọn èèyàn pé kán kó gbogbo dúkìá tòun kí wọ́n fi ṣe sàárà lẹ́yìn ikú tòun? Kí lànà bí nǹkan fún bẹ́ẹ̀? Al-israf. Sàárà ló fẹ́ ṣe, àmọ́ kò gbẹ́dọ̀ ṣe àṣejù nínú sàárà. Ànábì kọ̀ fún pé kó fi àwọn ọmọ rẹ̀ ńlẹ̀, àwọn tó fẹ́ jogún lẹ́yìn ikú rẹ̀, kó fi wọ́n lẹ̀ lẹ́ni tí ó padà rí nǹkan jogún. Ó dáa fún ju wípé kó fi wọ́n lẹ̀ ní olòṣì tí wọ́n padà máa tọrọ báárà lẹ́yìn ikú rẹ̀ lọ. Asáàni ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀nà tí ìnákúnà tó máa ń padà ń gbá, lọ́nà tí ìnákúnà tó máa ń padà fi wá, òun ni al-israfu fil istihlaki fil akli wa shurbi. Ìnákúnà tó máa wá níbi pé kéèyàn máa kópa lára bára ẹ̀ níbi ká jẹun, níbi ká mu, wa daruriyatil hayat, àti nǹkan míì tí ò ṣe é má ṣe nínú ayé. Èèyàn tó máa nánàkúnà lára ayé yìí nìna. Pẹ̀lú ipé Ọlọ́run bá sì ń fẹ́ ipé ká jẹ, ká mu, ká máa jẹun, ká máa mumi, ká ṣe nǹkan táwọn ará ayé ń ṣe, tòun ti bẹ́ẹ̀ náà Ìsìlámù tún pè asákìyèsí pé o ìnákùnà kó má wọ̀ ọ́ o. Walakinnahum nahakum anil israf wa tajawuz al-haddi lima fi zalika min ad-darari alayhim. Lápèjúwe, Ìsìlámù ní ká jẹun. Ǹjẹ́ ńgbà tí Ìsìlámù ní ká jẹun yìí, ǹjẹ́ a gbọ́dọ̀ jẹ oúnjẹ yìí ní àjẹ ìbọ́kọ̀? Ǹjẹ́ ó yẹ kéèyàn jẹ bẹ́ẹ̀? Ǹjẹ́ ó yẹ kéèyàn jẹun ní àjẹranjú? Ìsìlámù ní bá bá jẹun ká mu omi. Ǹjẹ́ mùsùlùmí gbọ́dọ̀ mu omi títí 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 kí omi tí mu ni àtóúnjẹ tó jẹ nì kó sì mọ kó nira bá a? Láà, Ìsìlámù ò fẹ́ bẹ́ẹ̀. Bẹ́yàn bá jẹ oúnjẹ lájẹlé, ìsìráfù ni, ìnákùnà ni níbi oúnjẹ. Bẹ́yàn bá mumi lámúlé, Àlè ìsìrọ́fù ni ìmúkí àmúlé là ń pè, ìmúkímù ló mu. Bákan náà alẹ́ bákan náà àwọn nǹkan míì náà tá a padà dé díẹ̀ nísìn. Nítorí kí ló fà tí Islam fi kọ́ yí pé a gbọ́dọ̀ jóúnjẹ lájẹjù? Bàbá jẹ lájẹjù, ìnákùná ti wọ̀ ọ́, nítorí ìnira tó fẹ́ kó bá ara. Islam ò sì pa wá láṣẹ nǹkan kan láyé bí ìbá ṣe tí ó fún ara láǹfààní. Ṣebí Islam ní ká jẹun ká lè rí ara láti fi sin lọ́hùn ni. Islam ní ká jẹun láti fi ní okun, láti fi sin lọ́hùn, láti fi jọ́sìn ni. Kì í wá ṣe pé ká wá jẹun tán, ká wá wá bètèpè nílẹ̀, ká má lè dìde, ká má wá ranjú bọ̀, ká má wá ranjú bọ̀n, kí a máa wá béèrè lọ́dọ̀ yìí pé ẹ dákun, oúnjẹ tó jẹ náà wọ́n nù ẹ́ ni àbí wọ́n fúnra ẹ̀ ló ń kọ́ sẹ́nu ara rẹ̀ tó fi ń jẹun náà títí tó fi jẹ́ débi oúnjẹ dé yìí. Lima fi zalika mina darari alayhim fi abdanihim. In tó fà tí Islam fi kọ̀ yí pé àgbẹ́dọ̀ jóúnjẹ lájẹjù, bàbá jẹ lájẹjù, ìnákùná ti wọ̀ ọ́ nítorí ìnira tó fẹ́ kó bá ara. Wàdínihim, kódà bí ìnira bá ti bá ara, ìnira padà bá ẹ̀sìn ẹni tọ̀hún. Wàdùnìyàhùn, kódà ayé ẹni tọ̀hún gangan ìnira ó bá ó dà láàárẹ̀. Nítorí pé kí ni? Ìjẹkújẹ, ká jẹun bètèpè, ká mumi rántó, ká máa ranjú, àárẹ̀ ni ó padà dá sínú àgọ́ ara rẹ̀. Ló fà ní Islam ṣe ní máa jẹ máa mú o, àmọ́ la tusrifu, ẹ má kọjá ààyè, má dànàkúnà níbi oúnjẹ, má jẹjẹkújẹ níbi oúnjẹ, má mu àmujù níbi mímu, níbi omi. Al-Qur'ani ní kulu washrabu, gbogbo ẹ̀yin mùsùlùmí jákèjádò orílẹ̀-èdè ayé, ẹ máa jẹ o, ẹ máa jẹ ntọ́lọ́run ọba ń fẹ́, ntọ́lọ́run pa wá láti ẹ pé ká máa jẹ, ẹ máa jẹ. Washrabu, ẹ máa mu omi, ẹ máa mu omi. Bẹ́ẹ̀ bá sì ṣe bẹ́ẹ̀ náà, wala tusrifu, ẹ má kọjá ààyè níbi oúnjẹ o. Wala tusrifu, ẹ má kọjá ààyè níbi omi o, níbi mímu o. Innahu la yuhibbul musrifin. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí ẹni tí bá ń kọjá ààyè níbi oúnjẹ, ẹni tí bá ń jẹ àjẹranjú nínú oúnjẹ, Ọlọ́run ò fẹ́ràn rẹ̀. Ẹni bá mu àmúranjú níbi omi, Ọlọ́run lóhun ò fẹ́ràn rẹ̀. Àwọn ẹrúsìn Ọlọ́run, nígbà tí Ọlọ́run fẹ́ ròyìn wọn fún anú Al-Kùránì, tá a fi mọ̀ yí pé àní ìjẹkújẹ àti ìmúkímu àti ìnákùná níbi owó, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ní wá Ibadur Rahman, nígbà tí ń ròyìn wọn lọ títí, ó ní wallazina iza anfaqu, àwọn tí ń jẹ́ àwọn ẹrúsìn èmi Ọlọ́run náà làwọn tó já sí wípé iza anfaqu, tí wọ́n bá fẹ́ lọ ná owó, lamu yusrifu, wọn yìí ná nínà pé ẹnìkan ò ṣiṣẹ́ ìsinmi lọ́wọ́. Lamu yusrifu, wọn yìí ná ìná pa. Bí wọ́n bá sì dédi oúnjẹ náà tí wọ́n bá fẹ́ jẹ, wọn yìí jẹ níjẹ pé kò kú sówó mi nú ẹ̀. Tẹ́ẹ̀sì mọ̀ ń pé oúnjẹ tí ò bá sówó èèyàn nú ẹ̀, èèyàn ó jẹ ní àjẹ pé ń jẹ níjẹ pé mi ò tún ní padà jẹ tọ̀lá ń bímọ. Ọlọ́run ní ká má jẹ. Ọlọ́run ń sọ ń ròyìn àwọn ẹrúsìn Ọlọ́run yìí. Oníṣẹ́ ráwọn ẹrúsìn Ọlọ́run yìí, lámú yusrifu, wọn yìí bí wọ́n bá fẹ́ náwó, wọn yìí nànàkúnà, bí wọ́n bá fẹ́ jẹun, wọn yìí jẹjẹkújẹ, wọn yìí sì jẹ àjẹlé oúnjẹ. Bákan náà bí wọ́n bá fẹ́ mu mi, wọn yìí mu àmúlé omi tí wọ́n bá fẹ́ mu. Wàlámù yẹkùtúrù, bákan náà wọn yìí sì ṣahun. Bí wọ́n bá fẹ́ náwó, wọn á ná, wọn ò ní ná jù, wọn ò sì ní ṣaláì ná. Wàlámù yẹkùtúrù, wọn yìí sì ṣahun, wọn ò ní ṣaláì ná, wọn ò sì ní ná àná jù. Wa kana bayna dhalika qawama, àárín méjì ni wọ́n wà. Wọn ò ṣe kó gàkejù, wọn ò sì wálẹ̀, wọ́n wà láàrin méjì. Ṣe rí ọ̀rọ̀ níbi pé ká jẹ ká mu yìí, tí nọ́mbà ẹlẹ́ẹ̀kejì yìí ń yànnà náà fún wa yìí pé àní ìnákùnà a máa wáyé níbi oúnjẹ àti mímu. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń sọ fún wa pé bọ́mọ ẹ̀dá yẹn bá ti jí lójúmọ́, bọ́mọ Ànábì bá ti jí lójúmọ́, bí ó ṣe ranpli ikùn rẹ̀ ni ó mọ̀ sáré rẹ̀ lójoojúmọ́. Bílẹ̀ bá ti mọ́, àtèmi àtiwọ́ náà tó ń bẹ ńlé, bá a bá ti jí, kí la tì bọ ikùn wa, kí la mú sínú ikùn wa, là ń sáré rẹ̀. Ńgbà Ànábì fẹ́ padà parí ọ̀rọ̀ yìí, Ó ní mùsùlùmí tó bá fẹ́ jẹ oúnjẹ ní ìjẹ tí Ìsìláàmù fọwọ́ sí, fathuluthun li ta'amihi. Bí mùsùlùmí bá fẹ́ jẹun lé oúnjẹ tó wà nọ́mà, tó bá làákàyè mu, tí Ìsìláàmù fọwọ́ sí, kó mú inú rẹ̀ kó pín sí mẹ́ta. Mùsùlùmí tó bá fẹ́ jẹ oúnjẹ tí Ìsìláàmù pàṣẹ rẹ̀, kó pín inú rẹ̀ sí mẹ́ta. Bó bá fẹ́ jẹun, bó bá dédé oúnjẹ kan tó bá fẹ́ jẹ, pín inú rẹ̀ sí mẹ́ta. Fathuluthun li ta'amihi. Nígbà ó ti pín sí mẹ́ta, jẹ oúnjẹ sínú ìdá kan ń bẹ̀. Bá bá jẹ oúnjẹ sínú ìdá kan, kù ìdá méjì ńlẹ̀. Fathuluthun li sharabihi. Tó mú ìdá kan kó mú mi sínú ẹ̀, ó di méjì. Wa thuluthun li nafasihi. Bákan náà ìdá kan tó kù fìyẹn ńlẹ̀ láti fi máa mí. Allahu akbar. Fi ìdá kan tó kù ńlẹ̀ láti fi máa mí. Ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí míì, ààyè mẹ́tẹ̀ẹ̀ta ni ó jóúnjẹ, ni yóò blende ẹ̀. Oúnjẹ ni ó fi blende ààyè mẹ́tẹ̀ẹ̀ta, ni ó mọ̀ aranjú pọ̀n. Kò fàyè omi ńlẹ̀, kò fàyè mímí ńlẹ̀. Ìsìlámù ò sì fẹ́ bẹ́ẹ̀. Ìsìlámù ní bó bá fẹ́ jẹun, pín sí mẹ́ta, jẹ oúnjẹ sínú ọ̀kan, jẹ oúnjẹ sínú ìpín kejì, ìpín kẹta fi ilẹ̀ láti fi fúnra ẹ̀ lálàáfíà. Èèyàn gbọ́dọ̀ jẹun kó má lè dìde, èèyàn gbọ́dọ̀ lè jẹun tán kó má lè rìn. Rárá o, ìjẹkújẹnu Ìsìlámù ò fọwọ́ sí i. Gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí ìgbọ́, ṣe rí ìnákùnà tí à ń sọ̀rọ̀ rẹ̀ fúnra wa yìí? Ìsìlámù ò fẹ́ ni Ìsìlámù ṣe ń fẹ́ pé ká ní iktisọ́d. Kí ni Lárúbá ń pè ní iktisọ́d? Economy. Yẹn ni pé bọ́ bá fẹ́ náwó náà ní ànáṣẹ́kù, bọ́ bá fẹ́ jẹun jẹ ní àjẹṣẹ́kù, bọ́ bá fẹ́ mumi mu ní àmúṣẹ́kù, kódà bọ́ bá fẹ́ jẹ sínú náà jẹ ní àjẹṣẹ́kù, káyè kan wà ńlẹ̀ láti fi máa mí, láti fi sin lọ́hun, má jẹun tó kó bára rẹ̀. Làwọn àfáàn sọ fún wa pé al-iqtisad wàtàwásútú, ṣe rí kẹ́ máa ṣe ẹkọ̀nòmí níbi owó níná, ká máa ṣe ẹkọ̀nòmí, ká máa ná ànáṣẹ́kù níbi owó níná, ká máa jẹ oúnjẹ àjẹṣẹ́kù, àjẹfàyèélẹ̀ sínú nínú oúnjẹ, kéèyàn mumi kó sì fàyè mímí lẹ̀ nínú inú. Matlabun shar'iyyun fi umuril hayat. In tí Ìsìlámù ń tọrọ lọ́dọ̀ gbogbo tí ń jẹ́ mùsùlùmí nù. Ìsìlámù ló tọrọ ẹ̀ lọ́dọ̀ wa. Ṣe bẹ́ẹ̀ náà rí nísìnyí pé Islam ẹ̀sìn kan ni tó yàtọ̀ sí gbogbo ẹ̀sìn tí ti ń bẹ kí Islam tó dé. Kódà àwọn ẹ̀sìn míì tí wọ́n láwọn tó ń dé ní ìsìn náà, kò sí kan tó bá Islam. Islam ló ní ìdánilẹ́kọ̀ọ́ tó pé, ní ìdánilẹ́kọ̀ọ́ téèyàn ó fi gbádùn ayé, téèyàn tó fi gbádùn nùsàárè, téèyàn tó fi gbádùn gbangba alìkìyàmà. Al-iqtisad, èèyàn ní láti ní ẹkọnọmí o, kéèyàn ní ànáṣẹ́kù owó. Bọ́ bá fẹ́ jẹun náà, má jẹ lájẹjù, má mú lámujù. Wàtàwásùt, kó wà láàrin méjì. Matlabun shar'i, in tí Islam ń tọrọ lọ́dọ̀ mi, tí ń tọrọ lọ́dọ̀ tiẹ̀ náà nù, nínú gbogbo ìgbésí ayé wa, gbogbo ìgbésí ayé wa ni Islam ń fẹ́ bẹ́ẹ̀ nú ẹ̀. Nítorí kíni ni pé athna Allahu subhanahu wa ta'ala ibada as-salihin, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ó yin àwọn ẹni rẹ̀ tó jẹ́ àwọn ẹni rẹ̀, ó yìn wọ́n. Allazina lam yusrifu wa lam yabkhalu. Àwọn tálà àwọn ẹni Ọlọ́run níbi kánáwó, àwọn tálà àwọn ẹni Ọlọ́run níbi oúnjẹ jíjẹ, Ọlọ́run yìn wọ́n. Àwọn tó jẹ́ ẹni Ọlọ́run níbi owó níná náà ni allazina lam yusrifu, náà làwọn tó já sí pé wọn yìí nánàkúnà níbi owó, wa lam yabkhalu, wọn yìí sì ṣahun, wa kana bayna dhalika qawama, àárín méjì ni wọ́n wà. Nítorí náà èmi pẹ̀lú rẹ ká jẹ́ kí ká mọ bá ṣe ṣe gbà níbi owó níná. Náà nínú owó níná, níbi ìnákùnà, àwọn àyèwò ìnákùnà tí máa ṣẹlẹ̀? Alákọ̀ọ́kọ́, an tuqama al-wala'im al-'azima, ìnákùnà máa ṣẹlẹ̀ níbi sẹrẹmọ́nì, Níbi àwọn bákànlá tí pè níbi àwọn àpèjẹ, bóyá níbi pé a bímọ, a pe àwọn èèyàn pé dákun ẹ wá bá ń dúpẹ́, àbí rárá a fẹ́ sọmọ lọlé ọkọ, àbá fẹ́ gbéyàwó, wàlímọ̀nù àpèjẹnu. Ìnákùnà máa wáyé lọ́dọ̀ àwa mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí níbi àpèjẹ. Àpèjẹ yìí pípọ̀ ńbẹ yóò dín ilé ìhàlàgìnìyà. Mùsùlùmí míì a fẹ́ pe àpèjẹ pé dákun ẹ wá bá ń dúpẹ́, àwa fún àwọn olówó nìkan lẹ́ńfìtàsíọ̀n, ipẹ́ ẹ̀yin olówó nìkan mo pè síbi ìnáwó mi, ẹ̀yin mùsùlùmí ẹ̀yin tẹ́ ẹ ní owó nìkan ni mo pè síbi àpèjẹ mi. Wàyúkúrò mi ní kálífùkọ́ra yóò wá mú oúnjẹ nì yóò ṣe é léèwọ̀ fáwọn tó jẹ́ mẹ̀kúnnù. Wákọ́rí yakunu ma yulqa minka fil fadalat. Àwọn olówó sì rèé, bí wọ́n bá débi ìnáwó olówó ẹgbẹ́ wọn, bóyá wọ́n fi àtàkà owó láàrin ara wọn ni, oúnjẹ tí wọ́n bá gbé sí wọn níwájú wọn á fọwọ́ gún chíńchìnchìn, wọn á dìde kó ń díẹ̀. Bàbá tó pèdè níbi ìnáwó tó ní ẹ dákun ẹ wá bá ń ṣèdúpẹ́, ẹ dákun ẹ wá bá ń dúpẹ́ ntọ́lọ́hun ṣe fún mi nínú oore. Nígbà tí àwọn olówó ẹgbẹ́ ti fọwọ́ gún oúnjẹ tí àwọn ti dìde tí wọ́n ti lọ, ó lè gbé àjẹkùbọ̀ oúnjẹ àwọn olówó yìí, àgbé alọ dà á sínú àkìtàn, alọ dà á sínú kùbẹ́ẹ̀lì. Léyìí tó já sí wípé oúnjẹ tó sì lọ dàdànù yìí yóò ṣe bí un halkan kathira. Àìmọye àwọn fámìlì kan ń bẹ nínú ìlú, àìmọye àwọn fámìlì kan ń bẹ ládùúgbò, kódà nínú fámìlì ibi tẹ́lẹ̀ ti ṣènáwó yìí náà, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin fámìlì náà míì ebi ń pa ẹlòmíì, agboolé míì nínú yín bẹ̀ ebi ń pa. Léyìí tó já sí pé oúnjẹ tá a dà sọ àkìtàn yìí, bá a bá lè gbé e lọ ọ̀dọ̀ ọrú wọn ni, inú wọn ìbá sì dùn pípọ̀, oúnjẹ yìí ìbá sì yú ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, àwa mùsùlùmí míì a ní kíyèsí kíní yìí, a ní ṣe bẹ́ẹ̀ mi mo náwó mi, ẹni tó bá wù mí mo lè náwó mi fún, ẹni tó bá sì wù mí mo lè fi àjẹṣẹ́kù oúnjẹ mi níbi ìnáwó mi, tó bá wù mí mo lè fi ṣe. A ìnákùná nu o. Ká ṣe ìnáwó tán, ká gbé àjẹṣẹ́kù oúnjẹ tí ó kù ńlẹ̀ ká lọ dà á sákìtàn. Ha ha, ìnákùná gbáà ni. Àwọn ẹ̀dá Ọlọ́run àìmọye wọn, wọ́n ń bẹ nínú ebi tí wọ́n ń retí òkèlè kan òkèlè méjì tí ó mú ìṣẹ̀mí wọn ró tí wọn ò rí. Ẹ̀yin wá ń gbóúnjẹ àjẹṣẹ́kù tí yín níbi ìnáwó tí ẹ̀ ń lọ dáadáa nù. Al-israfu fi shira'il at'ima. Ṣé ẹ rí ká ìnákùnà tá a wí, a máa ṣẹlẹ̀ níbi pé ká ro oúnjẹ sílé, wàá kílì hà àti pé ká jẹ ń jẹkújẹ, àwòrán yíyà àbí ká lọ dáadáa nù, a máa ṣẹlẹ̀ ńbẹ̀. Wàkásàlẹ̀ israfu fil malabis. Ìnákùnà tó máa wáyé níbi aṣọ wíwọ̀, níbi pé ká lọ raṣọ láti wọ̀ sọ́rùn. Ìnákùnà tó máa wáyé ńbẹ̀ lára aṣọ tá ń rà. Ẹlòmíì ọ̀pá mẹ́rin ní fi máa ń rán bùbá pẹ̀lú ṣòkòtò. Ó lè lọ ra ọ̀pá mẹ́fà, ó lè ní ọ̀pá mẹ́fà yìí kí wọ́n rán gbogbo rẹ̀ fóun. Áwù kí ló dé? Ṣé o fẹ́ rán àrán lé aṣọ ni? Ànábìkú ti sọ fún wa látijọ́ tó ti pẹ́ pé gbogbo ohun tó bá ti ń lé wọ́lẹ̀, ẹni tó ní aṣọ ni ó kán jẹ̀gbọ̀n níwájú Ọlọ́run. Wal-marakib. Bákan náà ìnákùnà tó máa wọ nǹkan ọ̀gùn tá ń rà. Ẹlòmíì a lọ ra mọ́tò tó já sí pé àwọn ẹbí rẹ̀ wọ́n sì ń gbòǹgbẹ owó táwọn ò fi rán ọmọ lọ léèwé. Àwọn ẹbí rẹ̀ wọ́n ń gbòǹgbẹ owó tí wọ́n fi wo aláìsàn, ẹni tí kò sàn fún nínú fámílì tí wọ́n gbé sí ọsibítù, wọ́n nídìí owó láti fi wò ó sàn. Ẹlòmíì á sì dìde kàṣà kúrò nínú ẹbí nì, a lọ ra mọ́tò tó já sí wípé owó rẹ̀ àìmọye mílíọ̀n ní ó kó dà sí di mọ́tò kan ṣo. Ṣé bí kò oògùn kó sọ̀kalẹ̀ yìí náà tó fẹ́ gbé ẹ lọ bì kan tó kọjá orí ilẹ̀ náà ni? Ṣé mọ́tò náà ó fẹ́ gbé ẹ kọjá orí ilẹ̀, orí gùdúràn ọ̀tán?
Àbọ̀ fẹ́ gbé lọ dálìkìyàmọ̀ ni? Mọ́tò fẹ́ gbé yẹn dálìkìyàmọ̀. Al-israfu fil marakib, ìnákùnà máa wáyé lára nǹkan ọ̀gùn tí ń ṣe mọ́tò. Kódà ìnákùnà mi náà máa wáyé lára ọmọ mi náà tí ṣẹ̀ṣẹ̀ ń dìde nínú ẹbí. Tọ́lọ́run bẹ̀rẹ̀ sí fún un ní àwọn owó kéékèèké kan, yóò wá cha gbogbo owó papọ̀. Ó lè má dá sí owó iléèwé ọmọ rẹ̀, ó lè má dá sí owó ìkọ́ṣẹ́ ọmọ rẹ̀. Àwa kówó ní a lọ fi ra kẹ̀kẹ́ gángà tó tí wọ́n ń tà bíi 1 million, 2 million. Kí ló fẹ́ fi ṣe? Ìsìrọ́fù ni. Wàlẹ̀ asas, kódà nǹkan tá a fi ń yẹlé, ìnákùnà tó máa wọ eléyìí nìna. Ìnákùnà a máa wọ nǹkan tá a fi ń yẹlé. Ẹ̀yin náà ẹ máa wo kálukú kó máa rò ó lọ, gbogbo tá a fi máa yẹlé, kálukú wa náà la mọ̀. Ìnákùnà a máa wọ̀, ìwọ náà mọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé kulu washrabu, ẹ̀yin mùsùlùmí tí ẹ jẹ́ ọmọlẹ́yìn èmi Ànábì wa Muhammad, ẹ máa jẹ, ẹ máa mu o, wàtàsọ̀dákù, ẹ sì máa ṣe sàárà, wàlbásù, ẹ máa raṣọ, ẹ máa wọ̀, máa lam yukhalituhu israfun wala aw makhayala. Àmọ́ gbogbo aṣọ tẹ́ bá rà, gbogbo sàárà tẹ́ bá ṣe, gbogbo oúnjẹ tẹ́ bá jẹ, gbogbo omi, gbogbo nǹkan mímu tẹ́ bá mu, ẹ dákun, ẹ má jẹ́ kí israf, ẹ má jẹ́ kí ìnákúnà ó wọ̀ ọ́, aw makhayala, àbí ẹ má jẹ́ kí ìgàrù ìgbà kí wọ́n lè mọ̀ pé èmi ni, èmi ni, èmi ni. Ẹ má torí eléyìí ni, ẹ má jẹ́ kí eléyìí ni kó wọ àwọn nǹkan tí ẹ bá fẹ́ rà. Bọ́ bá rí bẹ́ẹ̀, àwa mùsùlùmí ká lọ mọ̀ dájú wípé owó tí Ọlọ́run bá fún wa yìí, tí Ọlọ́run bá fi ṣẹ̀ṣà wa yìí, Ọlọ́run fi ṣàánú wa ní o. Ká má ná nínàkúnà, nítorí ká má bàa lọ ṣe kúfúrò ní'ìmà, ká má bàa wá lọ ṣe kèfèrí ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún wa. In tọ́lọ́run ṣe fún wa ní ìdẹ̀ra, ká má bàa lọ máa lọ fi ṣe lọ́hùn. Ká pàkíyèsí ra wa pípọ̀ sínú ọ̀rọ̀ yìí. Ká sì lọ mọ̀ dájú wípé in tó dáa jù láyé, khairul umuri wasat. Ṣe rí tó dáa jù láyé nínú ọ̀rọ̀ èèyàn ní pé kéèyàn wà láàrin méjì nǹkan. Hubbu tanayi galat. Kéèyàn fẹ́ ṣe nǹkan lé àṣejù, kéèyàn fẹ́ ṣe nǹkan ní àṣebóro, galatun, ìmọ̀ ń káṣìṣe báyàn níwájú Ọlọ́run ni. Bọ́bá jẹ́ sí pé oúnjẹ náà lọ fẹ́ jẹ, jẹ lódùmọ̀ tí ó fún ẹ lálàáfíà nínú ara. Bọ́bá jẹ́ sí pé omi náà ló bá mu, mu ní mímu tí ó fún ẹ lálàáfíà ara. Tó bá ti jẹ́ sí pé owó náà ló nà, má nà ní níná tí inú àwọn mẹ̀kúnnù ó fi máa bàjẹ́. Bọ́jẹ́ sàárà náà ló bá ṣe, ó ti gbọ́ bá nàbí ṣe wí, má jẹ́ kí israf, ìnákùnà ó wọ̀, sì má jẹ́ kí kíbúrù, ìjọra ẹni lójú, káyé lè mọ̀ pé mi mo ṣe é, má jọ wọnú nǹkan tó ṣe. Kí Ọlọ́run dákun má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a gbọ́ yìí, kọ́lọ́run má ṣe ní àgbọ́mọ fún ẹ̀yin tí ẹ wà nílé tẹ́ gbọ́ wa. Àwa náà tí a sì ń bẹ lórí afẹ́fẹ́ tá à ń sọ tẹ́ ń wò wá yìí, Ọlọ́run má ṣe ní àsọmọ fáwa náà. Ìkànlẹ̀dá ó sọ ni òtún ní sọ mí ìmọ̀ láyé, ìkànlẹ̀dá ó gbọ́ ni òtún ní gbọ́ mí ìmọ̀ láyé. Ọlọ́run má ṣe léyìí lágbọ́mọ fẹ́yìn, Ọlọ́run má ṣe lásọmọ fáwa náà. Ọlọ́lá ilaha illallah. Àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ ṣe tí wọ́n ń dáwó sórí ètò yìí tọ̀sán tòru. Kí Ọlọ́run dákun bá wa san wọ́n lẹ́san rere. Ẹ̀san rere tá à ń tọrọ pé kọ́lọ́run kó bá wa san wọ́n ní pé ẹ̀san tàlìkìyámọ̀, Ọlọ́run bá wa ṣe ní báńkà fún wọn. Ẹ̀san táyé tá wa ń tọrọ fún wọn ní pé Ọlọ́run ò bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn, máa bá wa fi owó kún owó fún wọn. Ọlọ́run má ṣe wọn lẹ́ni tá máa rù káàkiri fi wá àlàáfíà fún. Gbogbo àwọn hospital tó wà ní Benin wa yìí àti gbogbo hospital tí ń bẹ nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ ṣe, má ṣe ẹnìkan wọn lẹ́ni tá à ń gbé dìgbà dìgbà lọ́ọ̀kan nínú gbogbo àwọn hospital yìí. Bó ti lè wù káwọn hospital yìí ṣe yáyì tó, bó ti lè wù kó dáa tó, Ọlọ́run ò, àtèmi àtẹ̀yin tẹ́ ń bẹ ńlé tẹ́ ń gbọ́ ètò yìí, Àtẹ̀yin tẹ́ wà ń lé tẹ́ ń wo ètò yìí, àti àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe tí wọ́n ń dáwó séré ètò yìí, àti gbogbo àwa mùsùlùmí nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí má ṣe hospital, má ṣe ilé ìdòtó, má ṣe ní ibùgbé ẹnì kọ̀ọ̀kan àbótilẹ̀ kò yáàyè tó. Ọlọ́lá hawla lana wala quwwata lana illa billahi al-aliyyil azim. Àwọn bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe yìí, Ọlọ́run má da ọlá wọn rẹ̀ hìn, sì má jẹ́ kí ọlá wọn takú síbi tó dé. Ọlọ́run ò jẹ́ kí ọlá wọn jẹ́ ọmọ lọ wájú lójoojúmọ́, jẹ́ ọmọ lọ wájú lójoojúmọ́, kọ́ ọmọ lọ wájú lójoojúmọ́. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Bákan náà, gbogbo àwọn tẹkinísíyàn wa tí wọ́n ń fà sọ́tún, tẹ́ ń fà sósì, tẹ́ fi láǹfààní àti máa wò wá, tẹ́ fi láǹfààní tẹ́ fi ń gbọ́ wa, àwọn tí ń gbé kámẹ́rà àtàwọn tí ń bẹ́lẹ̀ kọ́nsúlì tí ń tẹ̀ lọ tí ń tẹ̀ bọ̀, tẹ́ fi láǹfààní àti máa wò wá, Ọlọ́run ò má rọ̀ wọ́n lápá, má kó wàhálà bá wọn, má jẹ́ kí àwọn náà má dààmú. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.